Orílẹ̀-èdè Burkina Faso ti mú àwọn ọmọ ogun òfurufú orílẹ̀-èdè Nàìjíríà 11 sínú ìgbèkùn, tó sì gbẹ́sẹ̀ lé ọkọ̀ òfurufú jagun wọn. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ìjọba orílẹ̀-èdè Burkina Faso ni wọ́n ti mú àwọn ọmọ ogun ojú òfurufú orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ 11 níye sínú ìgbèkùn ní orílẹ̀-èdè ọ̀hún lọ́jọ́ Ajé, ọjọ́ 8 oṣù kejìlá ọdún yìí. Nínú àtẹ̀jáde ìròyìn láti orílẹ̀-èdè Burkina Faso, wọ́n ní ọkọ̀ ìjagun orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n pè ní Air Force Aircraft AC-130 òun ló tasẹ̀ àgẹ̀rẹ̀ sójú òfurufú orílẹ̀-èdè Burkina Faso, eléyìí tó jẹ́ kí àwọn aláṣẹ orílẹ̀-èdè ọ̀hún kàn nípa fún ọkọ̀ òfurufú ọ̀hún láti balẹ̀ ní pàjáwìrì ní pápákọ̀ òfurufú eléyìí tí wọ́n pè ní Bobo Dioulasso ní orílẹ̀-èdè ọ̀hún o, tí wọ́n sì rí pé àwọn awakọ̀ òfurufú méjì tó jẹ́ òṣìṣẹ́ ológun àti àwọn mẹ́sàn-án mìíràn tí wọ́n jẹ́ akẹgbẹ́ wọn táwọn náà jẹ́ òṣìṣẹ́ ológun ló wà nínú ọkọ̀ ọ̀hún. Ìdí nìyí tí orílẹ̀-èdè Burkina Faso fi wá pa láṣẹ pé kí wọ́n kó gbogbo àwọn ọmọ ogun òfurufú 11 tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún lọ sínú ìgbèkùn, kí wọ́n sì gbé ẹsẹ̀ lé ọkọ̀ òfurufú eléyìí tí wọ́n gbé wá sí orílẹ̀-èdè ọ̀hún. Àjọ eléyìí tó ń ṣe àmójútó ojú òfurufú ní ilẹ̀ adúláwọ̀ ló ti wá bu ẹnu àtẹ́lu ìrìn àjò eléyìí tí àwọn ọmọ ogun òfurufú orílẹ̀-èdè Nàìjíríà ṣe lọ sí orílẹ̀-èdè Burkina Faso láì gba àṣẹ lọ́wọ́ orílẹ̀-èdè ọ̀hún.